Àsìkò ti tó, ètò kan, ètò kan. Let's Talk Traditional Wedding. Gbogbo lólùfẹ́ rẹ̀ ń retí rẹ̀ yèyé. Let's Talk Traditional Wedding. Ẹ̀bùn lóríṣiríṣi, many gifts away. Let's Talk Traditional Wedding. Kí lorúkọ ètò náà? Let's Talk Traditional Wedding. Ètò ìgbéyàwó tó kọ́ni lọ́gbọ́n. Let's Talk Traditional Wedding. Ṣé ti gbọ́?
Wow, my people, my amazing people, my beautiful people on Facebook and on Instagram. Ẹ̀yin tèmi lórí ẹ̀rọ ayélujára Instagram àti Facebook. Mo fẹ́ kí yín káàbọ̀ sórí ètò wa, ètò yín, ètò kan náà tí gbogbo wa mọ̀ sí ètò ìgbéyàwó, Let's Talk Traditional Wedding with Bùnmi Midroyas. Ẹ̀yin èèyàn mi, this is the episode 2 of season 2. Kó tó di pé a tẹ̀síwájú, ṣe rí pé ó yẹ ká gbé bà fọba ayérayé, akọ́dá ayé, aṣẹ̀dá ọ̀run, ọba lè wí lè ṣe, ọba lè ṣe lè wí, ọba lánàá, ọba lẹ́ni, ọba títí ayérayé kọrin kése, ọba tó jẹ́ pé ó tó ní pa ṣùgbọ́n tó kọ̀ tí ò pa ni, tó jẹ́ pé ṣe ló ń pa ní mọ́, the King of glory, the everlasting Father, the Lord of lords. Father, we give you glory today. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alàyè fún gbogbo ẹ̀yin tẹ́ àwo tiwantiwa àti ti ìgbéyàwó lóyìnbó àti reception. Ṣó lẹ́tọ̀ọ́ ká ṣe lọ́jọ́ kan náà? Láyé ìsìn, àwọn èèyàn ní, "Ah, we just do everything on one day jàre, there is no point splitting it in 2 days. Àti traditional o, àti church o, àti reception, ẹ já ṣe gbogbo ẹ̀ lẹ́ni jàre, kò need." Ṣé ó jẹ́ nǹkan tó bójúmu pé ká máa ṣe gbogbo ẹ̀ ní ọjọ́ kan, àbí ẹ̀yin believe pé, ah, kí ló dé, ẹ jẹ́ ká ṣe kan níjọ́ kan, ká gbé kan sí ọjọ́ kejì? Ìbéèrè àkọ́kọ́ nìyẹn. Ìbéèrè kejì ni wípé tí ó bá di ọ̀rọ̀ traditional wedding, ṣé àwọn òdòdó òyìnbó, àwọn nǹkan òyìnbó ló yẹ ká tún máa fi ṣe decoration, àbáwọn nǹkan tiwantiwa bí ìrùkẹ̀rẹ̀, bí iyùn, bí abẹ́, bí igbá, bí nǹkan kan? Ṣé irú àwọn nǹkan bẹ́ẹ̀ ló yẹ ká máa lò láti fi ṣe decoration sí traditional wedding? 07828500938. Ẹ rántí pé tó bá kọ́kọ́ pè wá, ó máa gba ẹ̀bùn. Eléyìí tá a bá fẹ́ fi gba ẹ̀bùn, ìbéèrè tá a máa fi gba ẹ̀bùn tí wọ́n ń pè ní quiz, òun ni wípé Yorùbá máa ń gbàdúrà fún tọkọtìyàwó, wọ́n ní ìyàwó á bísun, ìyàwó á bíwàlẹ̀. Kí ni Yorùbá ń pè ní ìsun? Kí ni wọ́n ń pè ní ìwàlẹ̀? Wọ́n ní ìyàwó á bísun, á bíwàlẹ̀. Kí ni ìtumọ̀ ìsun? Kí ni ìtumọ̀ ìwàlẹ̀? Ojú òpó ti ṣí, ẹ pè wá sórí ẹ̀rọ 07828500938. Tó bá jókèrè lẹ tí ń pè wá, fi +44 sí. Ẹni àkọ́kọ́ tó ti pè wá wọlé lẹ́ni, ẹ káàbọ̀ sórí ètò yìí o. Good afternoon, welcome to the show.
Hello, good afternoon.
Good afternoon. Please tell us your name and where you're calling from, please.
My name is Afiza Oyeyemi.
Aziza Oyeyemi. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Wa alaikum.
Ẹ káàbọ̀ sórí ètò yìí o. Ẹ jọ̀ọ́, níbo lẹ ti ń pè wá?
Láti ìlú Sheffield ní UK.
Láti Sheffield, ó dáa. Ẹ̀yà sáré bá wa dá sí kínní ní kọ́mọ́kọ́mọ́ torí àwọn míì ti ń pè wá lábẹ́. Ẹ ṣeun.
Okay. So, question alákọ̀ọ́kọ́.
Bẹ́ẹ̀ ni.
Mi ò bóyá mo get it right, but èyí tí mo mọ̀ tẹ́ kọ́kọ́ sọ.
Nǹkan tá a béèrè ni wípé ṣé ó yẹ kó máa ṣe gbogbo ẹ̀ lọ́jọ́ kan náà, traditional church and bí a nìka yìí, gbogbo ẹ̀ kó máa ṣe lọ́jọ́ kan náà ní everything kó máa ṣe ní ọjọ́ kan náà?
So, again, tó bá ṣe wù wọ́n ni, but èèyàn ti rí pé tó bá ṣe lọ́jọ́ méjì, ó máa wà more expensive. So sometimes to cut the cost, kan ṣe ní ọjọ́ kan. But ẹ kàn lè afford kan ṣe lọ́jọ́ méjì, ó máa make program yẹn wà much more interesting.
Ẹ ṣeun.
So I think that. But ìkejì, wípé ṣé kán lo decoration, ó máa ń nicer tó ẹ sì sọ pé traditional wedding ni. Kán lo igbá, kán lo ẹní, kán lo àwọn kan Traditional ìrùkẹ̀rẹ̀ tiwantiwa.
Tiwantiwa.
But again, ṣe àpò tó bá ń ṣe lọ́jọ́ ọjọ́ kan, wọ́n ẹ̀ṣẹ̀ máa tún put nǹkan down, put nǹkan up, so tó máa gba time, so ìyẹn tún lè contribute sí reason tó fi máa ń opt for just one decoration.
Máa kó kúrò. Ẹ ṣeun. Ọjọ́ méjì. Ẹ ṣeun. Ó dà, kí ni ìyàwó, kí ni ìtumọ̀ ìyàwó ábísùn ábíwàlẹ̀? Kí ni ìtumọ̀ ìsun? Kí ni ìtumọ̀ ìwàlẹ̀?
Ó máa bí ọkùnrin, ó máa bí obìnrin.
Ẹ̀hẹ̀n, kí ló dé tí wọ́n ṣe ń pè wọ́n ní ìsun àti ìwàlẹ̀?
Ah, ẹ pé ìsun ọkùnrin, ṣe pé ọkùnrin ló máa ṣe, bóyá torí pé ọkùnrin ló máa ń Ṣe é, and then obìnrin ló.
Ok, ibi táyìn rò yẹn ó dáa, á jẹ́ kẹ́ ẹ mọ̀ bóyá ẹ gbà àbí bẹ́ẹ̀ kọ́. Ẹ ṣeun, arábìnrin Asisat Oyèyẹmí, ẹ kú gbogbo ìgbà, ẹ bá mi káwọn àfà. Ẹ ṣeun, God bless you. Ẹ ṣe gan-an ni, thank you. Ẹ jẹ́ àgbé pè mí, ẹ ṣe.
Kọ́gbọ́n. Ètò tí ó ń jẹ́ ká rántí àṣà àti ìbílẹ̀ nípa ọ̀rọ̀ ìgbéyàwó.
Ẹ ṣe mà. Ṣeun. Ẹ ṣeun. Ẹ ṣeun.
Ohun tí ẹ mú wá fún wa lónìí, ẹ ní ǹjẹ́ ó lẹ́tọ̀ọ́ bóyá kán ṣe wedding ní ọjọ́ kìíní, ọjọ́ ní ọgbọ́n tèmi, ní ọgbọ́n tèmi, èmi ò rò wípé ó yẹ ká máa ṣe lẹ́ẹ̀kan náà pa. Tá a bá fẹ́ ṣe ètò ìgbéyàwó nípa engagement, ó yẹ kí engagement wà Lọ́tọ̀, kí ìyàwó wà lọ́tọ̀.
lọ́tọ̀. All right.
Ṣe rí ọgbọ́n tí kìíní yẹn máa ń fà, ó pọ̀ lọ́pọ̀lọpọ̀. Bí wọ́n bá ní kò ń ṣe lóòótọ́, ọ̀rọ̀ àwọn èèyàn máa fi ń save owó ni. Ṣùgbọ́n Yorùbá bọ̀, Yorùbá ní ó ní ẹ jẹ́ ká ṣe bọ́n ṣe ń ṣe.
Kó ba lè rí bó ṣe ń rí. Ẹ kúrọ̀lẹ́ o, ẹ káàbọ̀ sórí ètò yìí.
Ẹ kúrọ̀lẹ́ mà o.
Yes ma, ẹ káàbọ̀ sórí ètò yìí mà o. Ẹ jọ̀ọ́, ta ló ń pè wá, bọ́lẹ̀ tí ń pè wá?
Èmi ni Chief Mrs. AI Gbàdàmọ́sí from Nigeria.
Ah, mọ́mì wa, màmá wa, ara yín á lè ẹ lálàáfíà, ẹ pẹ́ fún wa o. Mọ́mì, ẹ bá wa dá sétò yìí mà, torí èrò pọ̀ lójú òpó, ẹ yá bá wa dá sí ní kíákíá mà.
Lórí èwo ni ń bẹ̀ náà ẹ ní?
A ní ṣé ó yẹ kó máa ṣe lọ́jọ́ kan náà, àbí kó máa ṣe traditional lọ́jọ́ kan, kó máa ṣe ìyẹn ní ọjọ́ kejì? A dẹ̀ tún béèrè pé kí ni ìtumọ̀ tí wọ́n bá ní ìyàwó abísùn ábíwàlẹ̀, kí ni ìtumọ̀ ẹ̀?
Tí àkọ́kọ́ yẹn, kán ṣe introduction and engagement, wọ́n á kọ́kọ́ ṣe yẹn. Wọ́n á dẹ̀ sinmi, tó bá tó wá di ijọ́ kejì, wọ́n á wá ṣe yòókù.
Ẹ ṣeun.
Tàbí ọjọ́ tó bá ti sí.
Ẹ ṣé mà, ẹ ṣeun.
Tó bá ní ìyàwó ábísùn ábíwàrẹ̀fà, ó mean wípé á bọ́kùnrin, á bóbìnrin, ìtumọ̀ ìyàwó ábísùn ábíwàrẹ̀fà nìyẹn.
Ó dáa mọ́mì, èwo ni sún, èwo ni wàlẹ̀ nínú àwọn ọmọkùnrin àtobìnrin, àti pé kí nìdí tán fi ń sọ bẹ́ẹ̀?
Ìdí tó fi ń sọ bẹ́ẹ̀ ni pé tíyàwó tó bá wá máa nídìílé ọkọ, nídìílé ìyàwó náà ló máa ti ń sọ pé wá bí sùn, wá bí wà rẹ̀.
Ó dáa mà.
Àdúrà ńlá ni.
Ẹ ṣeun mà, ẹ ṣé mọ́mì, ẹ pẹ́ fún wa, màá máa rí yín bá. Ẹ ṣé gan ni mà.
Àmín Jésù.
Yes mà, ẹ kú gbogbo ìgbà, ẹ pẹ́ fún wa mà. Bye. Hello, welcome to the show. Please tell us your name and where you're calling from.
Mrs. Sikiru from Nigeria o.
Ah, ẹ káàbọ̀ sórí ètò yìí, ẹ ṣeun.
Ẹ kúrọ̀lẹ́ mà, ẹ kú ètò. Yes, ma.
Ẹ ṣeun.
À ń gbádùn ètò yín o nílé o.
Ẹ ṣeun, mo dúpẹ́. Ọ̀yá, ẹ bá wa dá sétò yìí.
So, okay ma.
Ṣé ẹ gbọ́ àwọn ìbéèrè tá a béèrè?
Hello, ma.
Ṣé ẹ gbọ́ àwọn ìbéèrè tá a béèrè?
Hello ma.
Hello, à ń gbọ́ yín.
Pé bóyá kan ṣe ní ọjọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ àbí ọjọ́ kan náà.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni. Èyí tó dáa jù nú ẹ̀ ni pé kán mọ́jọ́ ọ̀tọ̀ọ̀tọ̀. Èyí tán bá máa ṣe ní tìbílẹ̀, kán ṣe ní tìbílẹ̀, pé traditional lélẹ̀ kó nítumọ̀. So
If you have an Instagram account, this is the time to switch over because you can only hear my guest on Facebook. You can't see her. But if you're on Instagram, you can see her properly. I want to really see your face. Back about me position camera and see it's okay, dear. I want to see your pretty face properly. Camera here, oh, a bit. Yes, this is much better. Thank you so much. Welcome to the show, my beautiful sister. Please, ah, ṣé mo ẹ jẹ́ bá wa introduce ara yín fún àwọn èèyàn wa. Àwọn èèyàn ń kí yín o, wọ́n ní ẹ káàbọ̀ sórí ètò yìí o. Everybody is saying welcome, welcome, welcome to the show. All right, please introduce yourself to my viewers, please. Thank you.
Greeting, mo ń kí yín láti
Hello. Ẹhẹ́n. Aha. Wọ́n kí wa all the way from Abuja, from that God's own country called United States of Nigeria. I love that country, I'm telling you. All the way from the Federal Capital Territory. Ó dàbí pé nígbà tí ẹ̀ ń gbìyànjú láti introduce ara yín yẹn, line yẹn fade bákan. Ẹ jẹ́ bá mi tún orúkọ yín sọ fáwọn èèyàn.
Ok, orúkọ mi ni Mrs. Olúwabùnmi Ògúnṣẹ̀mọ́wọ́.
Àwọn ni Mrs. Olúwabùnmi Ògúnṣẹ̀mọ́wọ́. Àwọn ni adarí àti olùdarí àti ẹni tọ́lọ́run fi ṣolórí iléeṣẹ́. Ẹ jẹ́ bá dárúkọ iléeṣẹ́ yín fáwọn èèyàn.
H O.
Ah, wọ́n láwọn ti FCT. Ah, kámẹ́rà yẹn sì ṣe bákan, mo fẹ́ rójú yín dáadáa. Ó kámẹ́rà yẹn wà bá. Yes, this is better. Yes, all right. Ẹ yẹ bá wa dárúkọ iléeṣẹ́ yín fún àwọn èèyàn wa.
Iléeṣẹ́ wa ní Haven of Imagination. Haven as in HAN, that's HOI event. And easy láti pronounce so that they won't be calling us Heaven or, but the correct name is Haven of Imagination, HOI event.
Haven of Imagination. Wow, orúkọ yẹn ní agbára kó mu ni. Ká ṣe traditional, ẹlòmíà ní traditional wedding o, bó jẹ́ Muslim ni wọ́n àti nìkáyà, bó jẹ́ Christian ni wọ́n àti church o àti reception o, ọjọ́ kan ṣoṣo làwọn fẹ́ ṣe, àwọn fẹ́jọ́ méjì. Wọ́n á tún wá máa sọ pé ẹ decoration ti traditional kó yàtọ̀ o ti kí lẹ̀yin lérò nípa irú nǹkan báyìí? Kí torí fún ẹ̀yin, irú iṣẹ́ yìí ni ẹ̀rù tiẹ̀ wá ń bà mí fún pé báwo lẹ ṣe fẹ́ cope.
Okay, first.
Ṣó ṣeé ṣe àkọ́kọ́ náà, ṣó ṣeé ṣe?
Bẹ́ẹ̀ni, kò sí one of Máa ń sọ fún àwọn customers mi ni wípé there is nothing, even my staff, there is nothing that is not possible.
Ó ṣeé ṣe.
Tó yẹ yín, so many things tá ní tá a bá fẹ́ ṣe ìgbéyàwó tó jẹ́ pé a fẹ́ ṣe traditional and a fẹ́ ṣe reception. One is the client. Two ni pé tá a bá wo ibi tí àwọn èèyàn ìyàwó ń gbé, ibi tí àwọn èèyàn kan ń gbé, ẹlòmíì máa dàbí gbogbo ibi tó gba àwọn èèyàn, different cultures, diverse cultures and all ló wà níbí báyìí náà. So a máa ń try láti make sure wípé parent tó fẹ́ kọ́ máa wá láti ta, a máa consider náà so that wọ́n á lè tètè wá, wọ́n á ṣe ṣe á pa. Ọjọ́ kan ni a fẹ́ ṣe ìyẹn ni ìyẹn. But tó bá jẹ́ pé a fẹ́ ṣe ọjọ́ 2 tó jẹ́ pé àyè owó wà àti gbogbo ẹ̀ náà, a máa advice pé kán gba hall tó tóbi. Tó yé yín, tó bá jẹ́ pé a fẹ́ ṣe ìjọ kan, pé ẹ gba hall tó tóbi so that ó máa lè ké, because ẹlòmíì gan máa fẹ́ ṣe church nínú that same
Nínú bẹ́ẹ̀, mo ti rí yẹn náà tán ti ṣe bẹ́ẹ̀ rí.
But then tó bá jẹ́ pé ìjọ 2 ni, ó máa fún àwọn couple, ó máa fún àwọn ọkọ àtìyàwó, àwọn bàbá ìyàwó àti àwọn ní vendors ní opportunity láti rest. Ojú ìyàwó gan máa fresh, wọ́n máa fún wọn opportunity láti rest and prepare. Èmi tí agbára bá wọ́n ṣe ní Thursday and Saturday so that there will be a decorator for the caterers to revamp so that olùkọ́ nǹkan tó ń ṣe.
Ah, ẹ ṣé, mo dúpẹ́. So lọ́rọ̀ kan, kò sí nǹkan
Náà la fi wọ market. A dẹ̀ ní àwọn èèyàn tó tiẹ̀ jẹ́ pé àwọn ìyàwó ilé, àwọn bank managers, jẹ́ pé wọ́n fẹ́ change the career, a lot of them, the stable of HOI events kọjá. Nígbà tá a dẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀, we started in Lagos, a lọ Port Harcourt, a wá sábà before I even find I train a lot of people, and they still call, they're still under kind of wọ́n máa ń pè fún advice. In fact, ní weekend kan, we had one of the tó jẹ́ kó train lọ́dọ̀ wọ́n lẹ́yìn pé nǹkan báyìí báyìí ṣẹlẹ̀ ní event òun, kí lòun lè ṣe? Then as such, àwọn ìkan náà, àwọn tá a ti ẹ̀ train gan, òun náà ṣe wedding fún ọmọ Buhari nígbà tí ó Zara Buhari, ìkọ́nù.
Wow. Lára àwọn tí wọ́n kọ́ṣẹ́ lọ́dọ̀ yín. Wow, lára àwọn tí wọ́n kọ́ṣẹ́ lọ́dọ̀ yín ni wọ́n ṣe ìgbéyàwó ọmọ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, President Buhari. Wow, that's fantastic. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ nísìnyí, mo ṣẹ̀ fẹ́ béèrè tẹ́lẹ̀ ni, nítorí ẹ ti sọmọ́rọ̀ ńsìn, mo fẹ́ béèrè pé ṣé Àbújá nìkan lẹ ti ń ṣiṣẹ́ ni? Ṣùgbọ́n ẹ ti sọmọ́rọ̀, ẹni kò síbi tí ẹ lọ, Port Harcourt o, igbá kan. Àmọ́ táwọn àti lóyìnbó bá fẹ́ kẹ́ wá bí ńkọ́, ṣe lè wá?
Wow, God, of God, experience 10 years.
Gbà yìí dání, ẹ̀yin ní màá bá lágbára Ọlọ́run. Ń tá dé tí mi ò fi ní bá yín, Ọlọ́run ò ní jẹ́ ká rí n tó máa dé tẹ̀yìn náà fi ní ẹni Tuesday obìnrin yìí dáa, kí ló dé tá a rí, kò máa ní ṣẹlẹ̀ o. Ah, ó mà ṣe o, ọmọ aráyé ò ní dúró ohun bẹ́ẹ̀ lọ́ọ̀dẹ̀ yín, wọn ò ní dúró ohun bẹ́ẹ̀ lọ́ọ̀dẹ̀ tèmi. Ayọ̀ la máa fi pàdé. Mo ní láyọ̀ láyọ̀ la máa pàdé o.
A ní láyọ̀láyọ̀ la ó máa pàdé o. Ẹ̀yin ò ní forígún, èmi ò ní fẹsẹ̀ kọ. Mọ́tò yòówù ká lè wọ̀ kó ní forí sọ̀gì o. Láyọ̀láyọ̀ la ó máa, láyọ̀láyọ̀ la ó máa pàdé o. Láyọ̀láyọ̀ la ó máa pàdé o. Ètò ìgbéyàwó season 2 episode 2. Tó bá dọ̀sẹ̀ tó ń bọ̀, a ó tún pàdé láyọ̀ àtàláfíà. Ẹ jẹ́ á fẹsẹ̀ rajó.
Àsìkò ti tó, ètò kan ètò kan. Let's Talk Traditional Wedding. Gbogbo olólùfẹ́ rẹ̀ ń retí rẹ̀. Let's Talk Traditional Wedding. Ẹ̀bùn lóríṣiríṣi bẹ́ẹ̀ni kì í ṣèwé. Let's Talk Traditional Wedding. Kí lorúkọ ètò náà? Let's Talk Traditional Wedding. Ètò ìgbéyàwó tó kọ́ni lọ́gbọ́n. Let's Talk Traditional Wedding.
Ṣé ti gbọ́? Ètò Let's Talk Traditional Wedding ló lọ lọ́wọ́.
Kí lorúkọ ètò náà?
Màmá rí yín bá.
Traditional Wedding. Ètò
Thank you so much, my amazing God bless you.
tó kọ́ni lọ́gbọ́n.
See you next.